Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò. A kí yín ní kíkí ọ̀la, kíkí tó lóore jùlọ, kíkí tajọ máa kíra wa ní ibi bíríìjì Àsíràtì nígbà tí Muhammadu bá fi wá sílẹ̀, tó bá jápa, wípé àsàlámù aleikum warahmatullahi wabarakatuh. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá wa láṣẹ Èdùmàrè. A máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni. Lára àwọn fàbú tí òun òjíṣẹ́ Allah, àwọn ẹrú Allah, ẹrú Muhammadu, ẹrú Saudi, ẹrú Fúlàní, àwọn àáfàá 1000 akéwùtọrọjẹ, ọ̀lẹ àfàjù, kìkì aṣọ bí àlùbọ́sà, tó ń ṣe ìwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tó ń ṣòṣì kó fò káàkiri ìlú láìrẹ́rù. Àwọn fàbú tó máa ń múlẹ̀ fún wa, gbàtà bá sọ fún wa pé kán tú bísímìláì ramọ́nì rọ̀yìn, wọ́n máa sọ pé a bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Àwa wá ń béèrè lọ́wọ́ wọn pé ṣé Ọlọ́run lẹ́ ń sọ ni àbá àlá? Wọ́n ń bá wa fà á wípé àlá lọ́lọ́run, Ọlọ́run làlá. Nígbà táwa fún wọn lóríṣiríṣi reason tí àlá ò ṣe kí ń ṣe Ọlọ́run, tọ́lọ́run ò kí ń ṣe àlá, wọ́n ní ká mẹ́nu kúrò ńbẹ̀. Àwa ní àràmọ́nì àròyìn, ṣé Àjọkẹ́ ní ìtumọ̀ ràmọ́nì? Ṣé àṣàkẹ́ ní ìtumọ̀ rọ̀yìn? Wọ́n á bẹ̀rẹ̀ sí gbọ̀n ẹ̀ bá ṣe lè tú nìyẹn. Ẹ má tútùkùtù fún wa. Àjọkẹ́, orúkọ ọmọ lùkùmí Yorùbá tó rẹwà ní. A ti sọ fún wa lórí ìkànnì Ilé Kéwú TV yìí wípé Yorùbá tá à ń jẹ́ kò kí ń ṣe ìran wa, àwọn Fúlàní ló fún wa ní Yorùbá. Lùkùmí èdè kiri gángan làwa Yorùbá ń jẹ́ kán tó dé. Àmọ́ èébú ti dọ́là, èébú dowó, a ti gba orúkọ Yorùbá, ó ti di orúkọ yìí fún wa. Àmọ́ a gbọ́dọ̀ máa mọ ìtàn wa díẹ̀díẹ̀. Lórí ìkànnì yìí, a máa máa sọ ìtàn Yorùbá náà. A ti sọ fún yín, àràmọ́nì kì í ṣàjọkẹ́, àròyìnmù kì í ṣàṣàkẹ́. Wọ́n yéé fi nǹkan tó rẹwà nílẹ̀ Yorùbá, kán yéé fi quantify àlá mọ́. Ṣìgìdì làlá, àlá ò kì í ṣọlọ́run. Lára àwọn fàbú tó tún mú wá fún wa ní pé ẹni tẹ́ wọ́n ní tá bá ti bímọ, gbọ́dọ̀ pẹran súná. Àwa ń béèrè lọ́wọ́ wọn, níbo ló wà nínú Kùránì àtàdísì pé kéèyàn pẹran súná? Ǹjẹ́ ṣé òjíṣẹ́ àlá ṣó pẹran súná? Àbí gbogbo àwọn tó jọba Muhammadu lùgbà, mélòó ló pẹran súná nínú wọn tá a rí lákọọ́lẹ̀ pé wọ́n pẹran súná? Ẹ jẹ́ ká rí ibi tẹ́ ti mú àṣà yìí wá. Àṣà Yorùbá ní ká bímọ, ká ṣe gbogbo ilé ìyàwó la ń pẹran, tá a máa ṣàjọyọ̀, tínú wa máa dùn. Lárúbáwò kì í ṣàjọyọ̀ tán bá bímọ. Ibi tán ti ń gbé ọmọ jáde nínú ẹ̀jẹ̀ lọ́sípítù náà ti ń sọmọ lórúkọ. Kódà láti inú oyún ni Lárúbáwá ti ń sọmọ lórúkọ. Tọmọ wọn bá ti wà ní oṣù 1, oṣù 2, tán bá ti mọ̀ pé oyún ti dúró ṣá, wọ́n á ti wò ó. Tó bá jẹ́ ọkùnrin ni, orúkọ báyìí; tó bá jẹ́ obìnrin, orúkọ báyìí. Wọ́n wà lọ ṣe scan. Tó bá ti wá mọ gender ọmọ, wọ́n wà mọ orúkọ tó máa fọmọ. Wọ́n máa ti pe ọmọ lórúkọ ẹ̀ láti inú oyún. Kódà gbogbo ẹbí, ará, ojúlùmọ̀ wọn ló ti máa mọ orúkọ tó máa jẹ́ láti inú oyún, tó máa forúkọ yẹn pé ọmọ yẹn láti inú oyún, tádẹ̀ ti máa forúkọ yẹn pé bàbá ọmọ yẹn àti ìyá ọmọ yẹn láti inú oyún. Tí àwọn àfọ onílànà 1000 olè ọ̀lẹ tánṣẹ́ máa jókòó àbòsí, ẹ jẹ́ ká ta tẹ́ǹtì, ó yá, àáfà, ẹ ṣe prógráàmù, ẹ jẹ́ ká ṣàdúrà bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká ṣe wáàsí, ẹ jẹ́ ká gbowó kòwó ọmọ, ẹ jẹ́ ká gbowó ọpẹ́, ẹ jẹ́ ká gbowó gbá, ẹ jẹ́ ká gbowó àwo. Níbo lẹ ti rí? Ẹ jẹ́ ká pẹran súná. Níbo lẹ ti rí? Wọ́n wá sí ọ́fíìsì lẹ́yìn lórí torí pé ẹ̀jẹ̀jà bímọ yín tí ẹ kí ìwà àtẹ̀bí ẹ̀, extended family ẹ, kẹjọ ṣàjọyọ̀. Àáfàá tí ò ń ṣe bí yín lẹ lọ pè kó wá bá yín sọ súná. Ó kàn sọ gbogbo kíní yìí dídàkudà. Àdẹ̀ ń pariwo pé ẹ jẹ́ ká ṣe ohun tó nọ́mà yìí. Wọ bàbá ọmọ, bóyá CS níyàwó ẹ fi bímọ, owó pọ̀ lọ́wọ́ ẹ, bó ṣe ń ronú pé o fẹ́ dáná fúngbá, o fẹ́ dáná fáwo, ló tún ń ronú owó ẹran. Àwọn àfọwọ́ tó máa guilt trip yín pé ah, tí ẹ bá fi pa ẹran yẹn, ẹ ti jẹ gbèsè lọ́dọ̀ àlá nìyẹn o, ẹ máa wọná nìyẹn o. Tó bá jẹ́ ọkùnrin ni, àgbò méjì lẹ máa pa. Tó bá jẹ́ obìnrin, ẹ pa àgbò ẹyọ kan. Ẹ jọ, kí ló kan àgbò pẹ̀lú ọmọ tó bí? A ti sọ fún yín pé àlá mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ làlá, gbogbo nǹkan ẹ̀jẹ̀, wọ́n nífẹ̀ẹ́ ẹ̀jẹ̀, kọ́ máa rẹ́jẹ̀, kẹ́jẹ̀ ṣáà máa balẹ̀. A dẹ̀ ti ṣàlàyé fún wa lórí ìkànnì Ilé Kéwú TV yìí bí àwọn àáfàá ṣe máa ń convert ẹran súná, ẹran léyà àbí ẹran kẹran tẹni kí wọ́n bá yín pa, bọ́n ṣe máa ń convert sí ẹran táwọn òbí wọn fi bọrí fún ìyàwó wọn, fáwọn ọmọ wọn, fúnra ara wọn gan. Ẹ kàn rí i pé àáfàá tẹ pé kó wá bá yín ṣe kinní yìí, ẹ ní mọ̀ pé ó ti kó ẹ̀jẹ̀ ẹran yín lọ. Òrùka ẹ lọ tó wà lọ́wọ́ ẹ̀, ó ti fi kó ẹ̀jẹ̀ ẹran yín lọ lé, ó ti lọ fi bọrí. Ẹ̀yin kàn máa wò pé ẹ̀ ń rẹ́jẹ̀ ńlẹ̀ lẹ́ni, omi lẹ̀ ń rí. Abracadabra pọ̀ láwọn ará bíi olóògùn burúkú ni wọ́n. Oògùn tán ní lọ́wọ́ ò da. Àwọn ọ̀nà oògùn táyé èèyàn fi máa da, oògùn táyé èèyàn fi máa ta bí gbúgbúrú ṣáńgíṣà ló wà lọ́wọ́ wọn.
Níbo náà ti rí i pé kí èèyàn máa pẹran súná? Arábò kì í ṣe eléyìí, wọn ń pẹran àti inú iná tí ń sọmọ lórúkọ. Tọ́mọlẹ̀ ti bímọ báyìí, tọ́mọlẹ̀ ti gbé mọ lọ́lé láti hospital ló bá tán, káwọn èèyàn dẹ́ máa kí wọn ni kọ́kọ́ dẹ̀ há chocolate, táìpé chocolate náà lè há, táìpé cake ni wọ́n ń fún yín, táìpé tẹ́ bá dẹ̀ dọ́dọ̀ wọn, táìpé ṣáì tó ń pè ní tíì òun lẹ bá nǹkan fún yín nìyẹn. Wọ́n ń pẹran súná, wọ́n ń ṣèkómọ. Níbo làwa ti rí àṣà Yorùbá lọ jí papọ̀ tó ń pè ní súná? Yorùbá ló ń ṣe súná. Kí ni ìtumọ̀ súná Yorùbá? Ẹ béèrè lọ́wọ́ wọn. Súnà ló ń yí ìlànà. Ìlànà kí ni ìlànà tó gbọ́n fi Arábìkì pé yẹn? Ẹ̀yin máa rò pé nǹkan ẹ̀sìn lẹ́ ń ṣe, nǹkan ẹ̀sìn kọ́. Ẹ̀yin náà máa béèrè béèrè sí tí oníranú ẹgbẹ̀rún kankan bá ti kàn ti sọ Arábìkì kan lọ́dọ̀ yín, ẹni kó tu ní Yorùbá. Lára àwọn fàbóòfò tó tún gbé wá, wọn ní pé kí ni tẹ bá ti bímọ, kẹ́ pèrún sí ní etí ọ̀tún, kẹ́ gbé ìkámọ̀ sí ní etí òsì. Ẹ jọ̀ọ́, kí ló ṣe kàn wá pẹ̀lú ìwà jákujàku ká máa pèrún sọmọ létí? Kò ń ṣàṣà wa. Tẹ bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ti fi ọmọ yín ṣe ìmùlẹ̀ fún Allah, ẹ ti commit ọmọ yín sọ́wọ́ Allah mẹ̀jẹ̀mẹ̀jẹ̀, ajogun burúkú ìlú Mọ́kà tí wọ́n dè mọ́nú Kàábà yẹn. Kò sí nǹkan tí Allah mọ̀ ju kó máa mẹ̀jẹ̀ lọ. Ẹ yé pèrún sọmọ yín létí mọ́, ẹ dẹ̀ yé gbé kámọ̀ sọmọ yín létí mọ́. Kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ lásán ni, ìmùlẹ̀ ni pẹ̀lú Allah. Nítorí pé wàá wá ṣe báyìí tán, ọmọ wa ní lóṣù 3, ọmọ wa jáde láyé. Ẹ sọ pé ọmọ yín yàn, ọmọ wa dàgbà, ọmọ wa dọ̀dẹ̀, ọmọ wa di àgbà, yóò wá di àáfàá, yóò wá máa kọjú ìjà sí yín wípé kí ni ẹ ń tẹ́ ń ṣe, ògùn tẹ́ ń ṣe yẹyẹ ṣe mọ́, ṣíríkù ni. Gbẹ́rẹ́ tẹ́ ń sin ẹ̀yẹ sí mọ́, ṣíríkù ni. Wọ́n wàá kọ ẹ̀yìn ọmọ yín sí yín. Eléyìí ò ń ṣe àṣà wa. Ẹ fi àṣà Lárúbáwá lẹ̀ fún Lárúbáwá. Lárúbáwá ò gbé kámọ̀ sọmọ létí, wọn dẹ̀ pèrún sọmọ létí. Tó ti yín, ẹ má jẹ́ káfá kankan bá yín ṣe fọmọ yẹn àti bímọ, ẹ̀jẹ̀ wá bá a pèrún sí létí, ẹ bá gbé kọ́mọ̀ sí létí. Oríṣiríṣi ohun tí ò ṣe gbọ́ létí, ohun tí ò ṣe gbọ́ làwọn àáfàá ò ṣe kíni ni wọ́n pè sọmọ yín létí. Àáfàá tẹ́yìn pè pé kó wá bá yín ṣe nǹkan, ǹjẹ́ tó wá bá yín pèrún sọmọ létí, ǹjẹ́ yín mọ ohun tó fẹ́ fi wá wí sọmọ yín létí yẹn? Ẹ wá sọ pé ọmọ yín dàgbà, ó máa mú bọ́ ọkọ, ó máa mú bọ́ aya, kò tètè ríṣẹ́, kò ṣe nǹkan kan, àwọn tí ò dá ló ń ṣẹlẹ̀ sí. Ihun tẹ́ ti fi pèlò gbèsè ayé ọmọ yẹn láti ilẹ̀ ló wá ń béèrè ọ̀la lọ́wọ́ èyí. Ìwọ ọkọ àtìyàwó, tẹ́ bá ti bímọ yín jẹ́jẹ́, ẹ mójútó gbèsè ayé ọmọ yín fúnra yín. Ẹ fi àáfàá lọ́rùn lẹ̀ kó máa ṣègbésí ayé ẹbí tiẹ̀, kẹ́yìn gbá kẹ̀kẹ́ mọ́ gbèsè ayé yín kó lè nítumọ̀. Lára àwọn fàbófò táwọn àáfàá ẹgbẹ̀rún kan akéwùtọrọjẹ ọ̀la fàjò yìí tún máa mú wá ni pé ẹ nígbà tọmọ wà nínú oyún, ó ń kírun ẹ, àmọ́ nígbà tó fẹ́ bímọ, tíya ọmọ tó wà ní labour, tó fẹ́ tó ń rọbí, ẹ ọmọ yẹn ó ṣàlùwàlà, òun la fi rómi fluid tó máa kọjá lára obìnrin tó bá fẹ́ bímọ yẹn, tó fi máa mọ̀ pé òkè ṣó ti engage àbí kò ti engage, pé ṣọmọ ti ready àti jáde àbí kò tí ready àti jáde yẹn. Àwọn àfọ oníranù wá sọ pé omi àlùwàlá tọmọ yẹn ń ṣe lọ́rùn nìyẹn. Nígbà tí ọmọ yẹn wá ń ṣàlùwàlá, tó wá ń rùkù, tó ní kóhun sùjúdù báyìí, làwọn màlẹ́kà kọ́ fọwọ́ ti ọmọ yẹn jáde nídìí. Lọmọ bọ́mọ yẹn ṣe jáde sáyé lábẹ́ ìyá ẹ̀ síta nìyẹn, ló bá ń pariwo, "Mo wá, mo wá, mo wá," wípé irun lọmọ yẹn ń kí látọ̀run tó fi bá rẹ̀ nílé ayé lójijì. Àlùwàlá lọmọ yẹn ń ṣe nígbà yẹn, nígbà tí ìyá ọmọ fi ń rómira. Èyí ní ẹ̀gbọ́n animal talk. Táwọn àáfàá bá ti sọ irú kàtìkàtì báyìí fún yín, ẹnì kan fún yín ní Quran verse àbí àdìsí tó bá kí claim yẹn up. Wọn kò máa lanu sọ̀rọ̀, wọ́n tiẹ̀ ti wá, wọn tiẹ̀ rí ìṣe àwa Yorùbá yìí rárá. Wọ́n kàn máa sọ sọkúsọ fún wa, wọ́n kàn máa sọ ohun tí ò nítumọ̀, ká ṣáà lè máa kó sí páńpẹ́ àlá yìí ṣá, ká ṣáà lè dẹrú Sáúdí, ká dẹrú Mọ̀mọ́dù, ká dẹrú Fúlàní, kán lè gbalẹ̀ wa. Àwọn rábí yìí ní mission, ilẹ̀ wa lọ́n fẹ́ gbà. Fúlàní ní gbogbo wọn. Ẹni àáfà tó ń jẹ́ gbẹ̀rún kan ọ̀lẹ́ àfàjò tẹ́ bá ti rí, ẹ̀yin ẹ béèrè pé níbo nílùú ẹ̀, yóò máa sọ fún yín pé òun ọmọ Ìlọrin. Ẹ béèrè pé níbo ni ilé ẹ̀ ń lọrin, ẹ máa padà rí pé ọmọ Fúlàní ni. Àwọn Fúlàní ti darapọ̀ mọ́ wa, wọ́n ti ń fẹ́ ọmọ wa. Tẹ gbogbo mọ́ṣáláṣí tẹ̀yìn ń rí yìí, àwọn Fúlàní ni wọ́n wà ń bẹ̀ ń sìn. Wọ́n kàn ń dúró de kí whistle blow, kálàmù blow, kán kó ohun ìjà ogun wọlé. Àwọn àáfàá yìí ò nífẹ̀ẹ́ yín, èrò inú wọn sí ilẹ̀ Yorùbá ò dáa. Wọ́n ní mission, ilẹ̀ wa ló fẹ́ gbà, nítorí pé ìran Fúlàní wọn ò nílẹ̀. And gone are the days tí èèyàn ò ní nílẹ̀ tó máa lóun ṣègbésí ayé. Ayé ìsìnyìí, wọ́n gbọ́dọ̀ mọ̀lú tó tí wọ́n gbọ́dọ̀ ní ilẹ̀. Àwọn Fúlàní lè sọ pé pàtó báyìí yìí báyìí làwọn ti ṣẹ̀ wà. Gbogbo ìlú tẹ́ bá ti rí wọn lé ní, wọ́n rin crayfish débẹ̀ ni. Àwọn ìlú yìí ò dé accept wọn, torí kò sí ìlú kọ̀ọ̀kan tẹ́ máa dé tí kò ní sọ ìtàn bó ṣe jẹ́ fún ẹ.
Kódà kó jẹ́ American citizen, tí wọ́n máa kọ́ sórí identity ẹ pé African American ni ẹ́. Dúdú nìyẹn, òun ṣọmọ àwọn ó hàn wọ́n kò fẹ́ láǹfààní pé òkè wọ́n bí ẹ sílùú yìí o, àbí by naturalization òun ló fi ṣe pé kí n ló fi gba pálí àwọn. Oníkálukú ló níbi tó ti wá. Fúlàní ò níbi pàtó tó ti wá. Wọ́n wá wo ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá ní mission wọn láti ilẹ̀. Wọ́n wá gba ilẹ̀ Haúsá wọlé torí pé ilẹ̀ Haúsá desert ni, kò sí kankan bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ ọlọ́ràá ni, ilẹ̀ wa lọ́ranjú mọ́. Àwọn nǹkan wa ló ń wọ̀ wọ́n lójú. Olójú kòkòrò ni wọ́n fẹ́ bà tiwa jẹ́ ni. Ẹ bá ti rí Fúlàní, ẹ fura sí. Tẹ bá ti rí àáfà tó mú tó ń tẹ bá wo ìmúra wọn, ọmọ Yorùbá ò múra, yóò wọ agbádá, yóò wọ dàńṣíkí, ìṣòkòtò àti bùbá, á dẹ̀ tẹ fìlà ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, tàbí kó dé fìlà abetí ajá tó máa rẹwà, tó máa dùn ún rí. Èwo ni láwàní? Èwo lòṣùká òfò? Èwo ni fìlà Fúlàní? Ní ilẹ̀ adúláwọ̀, àgàgà Nàìjíríà, ó ní bí àwọn Yorùbá ṣe ń dé fìlà, ó ní fìlà tá a mọ̀ mọ́ wọn. Ó ní bí àwọn Yíbò ṣe ń dé fìlà, ó ní fìlà tá a mọ̀ mọ́ wọn. Àwọn Benue, ó ní bó ṣe ń dé fìlà, ó ní fìlà tá a mọ̀ mọ́ wọn. Àwọn Haúsá, ó ní bó ṣe ń dé fìlà, ó ní fìlà tá a mọ̀ mọ́ wọn. Àwọn Fúlàní ní fìlà, ó ní fìlà tá a mọ̀ mọ́ wọn. Àwọn àáfà ẹgbẹ̀rún kan tẹ́ ń rí yìí, mélòó lẹ rí nínú wọn tó tẹ fìlà sẹ́gbẹ̀ẹ́? La fi ń sọ fún yín pé Fúlàní ni wọ́n. Tẹ bá dé àwọn ibìkan lọ́yọ́ State, tẹ dé àwọn ibìkan lọ́ṣun State àti Ògùn State, àwọn ọmọ Yorùbá àtàtà tán jẹ́ àáfà, ẹ̀ rí wọn tí wọ́n múra dáadáa, wọ́n wọ agbádá wọn, wọ́n ó tẹ fìlà wọn sẹ́gbẹ̀ẹ́. Fìlà kọ́ ló máa júwe pé àáfà ní àbò kì í ṣe àáfà. Èwo làbọ̀rọ̀ máa rìn pẹ̀lú wá jẹ́ walking signboard tó bá kí n ṣe pé olè ọ̀lẹ nìyí? Ṣé ọlọ́pàá máa rìn sí, a máa dé fìlà ọlọ́pàá káàkiri kẹlẹ̀ mọ̀ ọlọ́pàá lòun ni? Àbí sójà ni ó máa rìn, ni ó máa wọṣọ sójà káàkiri kẹlẹ̀ bá wọn kó sójà lòun? Àbí mẹkáníìkì ló máa wọṣọ tó ti dọ̀tí tí ọ́ìlì ti yí káàkiri kẹsà lè mọ̀ pé mẹkáníìkì lòun? Èwo làbọ̀rọ̀ wa máa múra tẹ máa lọ tẹ́síbì mọ́wọ́, tẹ máa dé fìlà Fúlàní káàkiri, tó bá kí n ṣe pé ó ní mission? La fi sọ pé àwọn ará bí ò kí ń ṣe Yorùbá. Ọmọ káàárọ̀ òjíire máa ń tẹ́ wọn tẹ fìlà sẹ́gbẹ̀ẹ́ ni. Àwọn ará bí máa ń dé fìlà Fúlàní ní irọ́ wọn nìyẹn. Kò lè rọrùn fún ọmọ káàárọ̀ òjíire, ọmọ Yorùbá àtàtà, kó máa dé fìlà Fúlàní sórí. Islamization agenda ní ẹ jẹ́ kójú wa là, káríran kedere. Ṣẹ̀ríà náà fẹ́ fi ba ti yín jẹ́. Tọmọ ẹ bá ti jí àlùbọ́sà kan gé lọ́wọ́, tọmọ ẹ bá ti jí pencil mate ní classroom kan pàdánù, tọmọ bá jí ẹyin ẹyọ kan kan gé, ṣẹ̀ríà ò láforíjì. Nínú tí ṣẹ̀ríà tó sọ, ìwọ obìnrin tí o bá lo ìjáàbù, àwọn mùsùlùmí ọkùnrin lẹ́tọ̀ọ́ láti rape ẹ. Tó bá dẹ̀ rape ẹ, o tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀. Tó bá jẹ́ pé o lo ìjáàbù náà, wọ́n tún wá rape ẹ, o nídìí ẹlẹ́rìí mẹ́rin láti lè jẹ́rìí pé lóòótọ́ lóòótọ́ ló rape ẹ o. Àwọn ẹlẹ́rìí mẹ́rin yìí dẹ́ gbọ́dọ̀ jẹ́ ọkùnrin, obìnrin kankan gbọ́dọ̀ sí nínú wọn. Tó bá wá lọ sọ síta àbí tó lọ report pé àwọn ọkùnrin kan fipá bẹ́ẹ̀ lò, tó rí ẹlẹ́rìí mú jáde, wọ́n ní kan bẹ́ẹ̀ lórí. Ẹ̀yin náà ẹ wò, ẹni tó rape to the victim. Àwọn yìí, ta ló máa fẹ́ rape èèyàn tí àárín ọjà lọ ti rape tó máa sọ pé ọ̀rẹ́ lẹ́rìí? Ṣèbí àwọn tó fẹ́ rape èèyàn, wọ́n máa ṣọ́yàn sáàbù ni. Ẹ wá ní onídìí ẹlẹ́rìí mẹ́rin, àjẹ́bẹ̀ kó dákẹ́. Tí ò bá dákẹ́, tó bá fi lè sọ̀rọ̀ tí ò rẹ́ lẹ́rìí, kọ́ bẹ́ẹ̀ lórí. Ara àwọn nǹkan burúkú burúkú tí ṣẹ̀ríà kó sínú lélẹ̀. Ìṣẹ̀ríà Islam tún sọ wípé ọmọkùnrin wọ́n lè rape ẹ̀. Tọ́ bá rape ọmọkùnrin, kò sẹ́ṣẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀yin náà gbọ́, ẹ̀yin náà wo gbogbo nǹkan àti ẹ̀gbọ́n rí tó wá ń sọ fún wa yìí, tó ń corrupt mind wa, tó ń corrupt brain wa yìí. Báwo la ṣe rìn ìrìn àwọn àṣà tó fi wá ń fi èkùrọ́ lọ́wọ́ báyìí? Báwo la ṣe rìn jásí kòtò jásí gegele tá a fi débi tá a dé yìí, tá a fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, tó ṣe pé ọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá ṣe máa ní ìdàgbàsókè là ń sọ? Àwọn Chinese wà níbi tó ti ń po gbogbo ẹ̀ papọ̀, tó ti ń ṣe the latest technology, tó ń ṣe oríṣiríṣi. Àwa wà níbi ẹ̀sìn, a máa wá jókòó, a máa léra wa jọ bí àlùbọ́sà, bí ata lọ́jà. Àwa ní à ń jókòó, à ń gbọ́ ṣe wá, à ń gbọ́ wá, à ń jókòó, à ń ṣe mọ̀lúdì, à ń jókòó, à ń ṣe wàlímọ̀. Kí ni ìtumọ̀ wàlímọ̀? Ọmọ kọ̀ ká sórí búùkù, kò ìmọ̀ túmọ̀ ẹ o. Wọ́n máa sọ pé báríkà rẹ, báríkà rẹ o, ẹ báríkà rẹ, òkèwù tán ó ṣe wàlímọ̀, báríkà rẹ, ẹni tí òkèwù ẹ kú ìyá o, àwa náwó kálámù o. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ọmọ kọ̀ ka story book nítorí ẹ̀ máa pa tọmọ yẹn bá tó bá padà lọ́mọ túmọ̀ tó wà ní Kùránì, ọmọ yẹn ó padà dọ̀tá ẹ̀ ni, nítorí pé gbogbo ohun tí Kùránì yẹn ó máa kọ, gbogbo ohun tí ó ju làákàyè ẹ̀ lọ, tí ìwọ ò mọ̀ pé òun fowó ara ẹ̀, ó lọ fi ọwọ́ ara ẹ̀ báyìí lọ ra ikú fúnra ẹ̀. Torí pé Kùránì yẹn, gbogbo ohun tí ó máa kọ́ ọmọ yẹn, gbogbo ohun tó ń ṣe ni ọmọ yẹn á bẹ̀rẹ̀ sí rí bẹ́ẹ̀ ni pé kò dáa. Ọmọ yẹn á wá ya ọmọ alétí lápá, ọmọ tí ò ní tẹríba, ọmọ tó máa sọ fáwọn èèyàn pé òun ò bẹ̀rù òbí òun, kò kàn òun. Irú ọmọ tó mọ́ padà dá ọkàn ọmọ máa wá le koko sí ẹ, nítorí pé àlùjọ́nà tó fi ń promise ẹ pé 72 virgins wà yẹn, ibi ẹ lọ́kọ́ ẹ máa wà.
Wọ́n sọ pé ẹ̀yin náà kọ àwọn mùsùlùmí ò ní jóná, kò ní fẹ́ jóná. So anything nítorí máa gbé sórí pé Allah ló tóbi jù, àwọn òbí òun ò jẹ́ nǹkan kan. Àwọn oníranù, àwọn àfáà, wọ́n máa píṣì lóde ẹ wàkọ̀dọ̀ ọ̀rọ̀ bùkà látàbùdó láyé wábìlì bá dìde ní kìsáànà ìmọ̀ yagolugana ìdágalẹ̀ kíbara àdúhùmọ̀ àkìlà kúmọ̀ wàlá takùlà ọmọ òfin. A máa sọ wípé tẹ̀bá wa kàró ayé yìí fún ọmọ yẹn ní àsìkò yẹn, a máa sọ fún yín pé ẹ onísábàbò nùsùlù tí Àlùkùránì fi sọ̀kalẹ̀ tí wọ́n fi sọ̀rọ̀ ayé àbẹ́ yẹn pé rárá, pé ọ̀rọ̀ yín ò ní wọlé tí nítorí pé kò ní mú lò. Wọ́n máa ń mú Quran verse lò tó bá wúlò fún wọn bẹ́ẹ̀ lọ́ mú lò. Ihun tí ó bá ti ní wúlò fún wọn, wọn ò ní mú lò. Gbogbo nǹkan tẹ́ bá máa sọ fún mùsùlùmí tó bá máa di pé ó máa kọ̀yìn sí àlá àbí tó máa yẹ kó máa lè ronú orí ara ẹ̀, wọn kì í fẹ́ kán lo brain wọn, nítorí pé nínú kán lo brain yẹn, wọ́n máa rí wọ́n máa kọ̀yìn sí àlá fúnra wọn, máa shut down brain ara wọn láti lè máa gbọ́rọ̀ sí àlá lẹ́nu. So kò sí tọ́mọ bá ti ọmọ tí wọ́n lọ ń náwó lé lórí tó ń sọ fún ẹ pé báríkà tó lọ ń ṣe wàlímọ̀ fún tó ń ṣe oríṣiríṣi yẹn, ọ̀tá ẹ lọmọ yẹn máa padà yà, òun ló dẹ̀ máa padà ṣekú pa ẹ, nítorí pé kí ni? Kò sí èrè kankan tí ọ̀bọ ń jẹ lẹ́yìn ọkọ̀. Ọmọ tó ní kó kéwì, ibo ló ti fẹ́ fi kéwì ṣiṣẹ́ gan? Ṣé àwọn tó ń ṣe fóònù, tó ń ṣe mọ́tò, tó ń ṣe kẹ̀kẹ́, tó ń ṣe aṣọ, tó ń ṣe bàtà, tó ń kọ́lé, tó ń ṣe títì jọ, mélòó ló lọ lè kéwù nù ẹ? Mélòó? Ṣé ilé kéwù náà lọ tó fi dáńtọ́ dà yẹn ni? Òun la fi ń sọ fún yín, ẹ wake up, ẹ kọ́ ọmọ yín sí school, ẹ kọ́ ọmọ yín sí tó ti máa ṣe eré ìdárayá, ẹ kọ́ àwọn ọmọ yín síbi tó ti máa kọ́ṣẹ́. Tó bá ti jáde secondary school, tí yóò bá lágbára láti rán ọmọ lọ sí yunifásitì àbí poly, fi ọmọ ẹ̀ sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ láàrin ọdún 2, 3, ọmọ ẹ̀ á gbòmìnira, á bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, á bẹ̀rẹ̀ sí mówó wálé. Kò ní máa bẹ̀rẹ̀ sí di ẹni tí wọ́n máa ṣe fún wọn Nàìjíríà àdúgbò látara pé kò níṣẹ́, nítorí pé kò sẹ́ni tó bá kéwú, kò sí tó fẹ́ fi kéwú ṣe. Á dẹ̀ fẹ́ ní bùkátà náà tó bá dàgbà, á dẹ̀ fẹ́ bọ́yàwó àtọmọ. Tó bá ti ní fíṣẹ̀bílẹ̀ láì ṣe, kí ló kù tó wọn máa ṣe? Wọ́n máa lu jìbìtì, wọ́n máa ṣe 419, wọ́n máa ṣe gbájú ẹ̀ káàkiri ìgboro, wọ́n máa fi fìlà òfò, láwàní òfò, agbádá ranù, tẹ̀síbí òfò, àlùkùránì irọ́, wọ́n máa fi tú yín káàkiri, wọ́n máa fi tú yín jẹ káàkiri ìlú. Òun la fi ń sọ fún yín, kéwù ò lérè, kò sí nǹkan kan lára kéwù, ọ̀bọ ò lè jèrè lẹ́yìn ọkọ̀. Rádaràdá rédèrèdè ló ń gbẹ̀yìn egun ọmọ rí igbá. Ọmọ tó bá ti lọ́lé kéwù, bí gbèsè ayé ẹ̀ ṣe máa ń rí nìyẹn. Lára àwọn fàbófò fàbóyà táwọn àfa ẹgbẹ̀rún kan oníranù tó mú fún wa ni pé àlùjọ̀nú yàtọ̀ sí mọ̀láìkà, pé mọ̀láìkà ni àwọn tó ń ṣagbátẹrù lọ́dọ̀ Allah lókè sọ́mọ̀, pé àlùjọ̀nú ni àwọn ẹbọra inú igbó. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé àti àlùjọ̀nú àti mọ̀láìkà nǹkan kan náà ní méjèèjì? Mọ̀láìkà kankan ò sí lọ́dọ̀ Allah tọ́jọ́ ń ṣe agbátẹrù. Kò sí nǹkan tó jẹ́ mọ̀láìkà làlùjọ̀nú, àlùjọ̀nú náà ni mọ̀láìkà. Kò sí mọ̀láìkà kan máa sọ fún yẹn àwọn mọ̀láìkà nínú mọ́lẹ̀ ló ti dá wọn, àwọn àlùjọ̀nú nínú èéfín ló ti dá wọn. Irọ́ ni. Àwa ń sọ fún yín bíbá lórí ìkànnì Ilé Kéwú TV yìí pé mọ̀láìkà náà ni àlùjọ̀nú, àlùjọ̀nú náà ni mọ̀láìkà, kò sí yàtọ̀. Tí o tẹ́ bá ti rí àfọ́ oníranù kan tó ti sọ pé mọ̀láìkà jẹ́ bákan, kẹ́ máa mọ̀ lọ́kọ̀ ara yín pé atúrọ́ tàbí èlùbọ́ ni wọn, kò sóòótọ́ ọ̀rọ̀ kan báyìí lẹ́nu wọn. Ṣé tó bá sòótọ́ ọ̀rọ̀ fún yín, ǹjẹ́ ṣé Ìsìláàmù máa tà? Ǹjẹ́ ṣé wọ́n máa róúnjẹ jẹ? Rárá. Ìdí tó fi ń parọ́ òfò ìrá àdánù nìyẹn. Eléyìí tá a sọ léèní, Ọlọ́run níṣẹ́ lásọmọ fún wa, àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala mursalin, walhamdulillahi rabbil alamin.